Máa bá wọn aráalé ànábì, kó bá wọn ọ̀rẹ́ ànábì wa Muhammad, kíkẹ́ náà kó wá ṣán gẹ̀rẹ́gẹ̀rẹ́ kó fi dọ́dọ̀ bàbá wa al-Allamatu Sudani Maulana Sheikh Adam Abdallah Al-Ilory. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run má jẹ́ ó dá lórí wọn gbà kan, kó máa bá wọn, kó bá wọn òbí wọn méjèèjì, kó bá wọn tí wọ́n bí àwọn Maulana Sheikh Adam àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ ogun alápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run kó máa bá fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí yín, gbólóhùn àláfíà náà ni wọ́n kọ́kọ́ máa retí sá. Gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam.
Wa rahmatullahi wa barakatuh.
Babaláyé gẹ́ ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé gẹ́ ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith káwọn náà kí wọ́n sálámà sí gbogbo ayé. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó járí bàbá àgbà lágége pẹ́, albarkola nabi wa Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ni a wà, madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tí ó pọ̀ gan. Ẹ wá jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ ìyá ọmọ markaz, ẹni tá a gbọ́dọ̀ gbé síwájú náà ni bàbá Maulana Sheikh Adam. Tó ráwọn náà ní tíra tó jẹ́ sí pé tá a bá ń kà, èèyàn ní kékèkúke lára wọn. Ẹ̀yin lẹ wá yànnà náà fún wa. Ẹ ti ṣàlàyé àwọn nǹkan tí ojú bàbá, ihun tí wọ́n fara kín, ihun tí ojú wọn rí. Ẹ ti ṣàlàyé ọ̀rọ̀ fún wa débi pé wọ́n wá padà kó lọ sí Sùúrùlérè nígbà tí ìṣẹ̀lẹ̀ wẹ́ẹ̀tì ẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ sọ̀rọ̀ tó pọ̀ fún wa ń bẹ̀. Ihun tí ò wá yá wa ọ̀dọ́ yìí tá a fẹ́ mọ̀ sà, wọn náà ni pé Markaz nígbà náà tí wọ́n kúrò lágége sà tán lọ sí Sùúrùlérè, báwo ni Markaz ṣe wà sí? Àwọn ọmọ kéwú báwo náà wà sí? Àwọn afáà tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ bàbá nínú dára, báwo ni wọ́n wà sí? Jàmá mọ́sálásí àti jímọ̀ mọ́sálásí fúnra rẹ̀, báwo ló ṣe ń lọ sà? Kọ́nà kò járe pé.
Bismillahir Rahmanir Rahim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Ìṣẹ̀lẹ̀ wẹ́ẹ̀tì èyí,
Akramakumullah sà.
Mo sọ wípé kò sí tuntun.
Anakumullah sà.
Ìṣẹ̀lẹ̀ politics ni.
Akramakumullah.
Òun ló bí wẹ́ẹ̀tì ẹ̀.
Anakumullah sà.
Kìí sì ṣe pé bóyá àràmọ́, àràkú, àràkún, àràbú, àràgbáyì.
Anakumullah.
Kìí ṣe pé òun la fẹ́ sọ.
Anakumullah.
Òun ṣe pé mo wà nù ta, wọ́n wá ń pàtàn fún mi.
Akramakumullah sà.
Bẹ́ẹ̀ kọ́, gbogbo tó ṣẹlẹ̀ pátá ní wẹ́ẹ̀tì ẹ̀, kò sí èyí tí mi ò mọ̀.
Allahu akbar. Allahu akbar.
Kò sí èyí tí mi ò mọ̀. Mi è sọmọdé tó ń gbé kọ́rùn.
Allahu akbar.
So mo sì lẹ́lẹ́rìí ń bì, ẹni tí ó máa jẹ́rìí mi, Ajílà tí àbánikọ́ndá,
Allah hayatahu.
Àwọn Aláàjì Fásásí wọ́n wà ń bẹ̀.
Rahimahullah rahmatan wasi'a.
Òun sì wà ní ọmọ wọn ló ń jẹ́, ọmọ wọn ní Zikrullah, ọmọ wọn ní Zikira. So Agége ń bí la ìjọ ń gbé tẹ́lẹ̀.
Akramakumullah.
Ní street tó wà lẹ́yìn ọ̀dọ̀ bàbá lógún wò, Jinadu Street bí nǹkan, Daniel Street, ibẹ̀ làwọn ń gbé. So gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ó ṣojú mi, àyíjọ kó lọ sùúrù lérè ni.
Akramakumullah.
Àtàwọn ají yóò ṣáò àìdára Ọlọ́run Ọlọ́run fọ̀run kẹ́ gbogbo wọn.
Rahimahullah.
Bọ́mọ kéwú kan tó bá fẹ́ sọ ìtàn yẹn, apá kan ló lè sọ ńbẹ̀.
Akramakumullah.
Kò lè sọ yòókù tó ṣojú ẹ̀, torí èyí tí ó máa gbọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀, ó wà nú ẹ̀.
Anakumullah.
Kò farakín.
Wọ́n ó lélẹ̀ fún yóò kó ni.
Ah, yóò kò ní, ó sì lè sọ sọlé ní pé ah, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, tí ò rí bẹ́ẹ̀.
Akramakumullah sà.
So gbogbo nǹkan tí mo tó wà lábẹ́ kínní, àfi kí n tún un ṣe.
Torí títàn. Torí títàn.
Ìtàn ni. So nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀,
Anakumullah.
1966,
Naam.
òun ni 66, 67.
Naam.
La kó lọ Sùúrùlérè.
Akramakumullah sir.
66 gidi la kó dé Yaba.
Akramakumullah.
Lẹ́yìn gbàtà kúrò láyé gèmbì, lẹ́yìn gbàtà kó dé Yaba, torí Yaba yìí colony ni.
Akramakumullah sir.
Tí wọ́n bá ti kúrò láti mú ìdí òru tó bọ́ sí mọ́ṣáláṣí, colony gbogbo ẹ̀, tó fi wá dé Yaba, tó fi dé Èkó, tó fi dé colony ni. Western Region tí ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀, Mushin ló mọ.
Anakumullah.
Mushin ni ààlà Western Region nígbà yẹn.
Náà, akramakumullah sir.
So ó wá di pé bàbá kó kúrò. Ìjọ tí wàá fẹ́ kó kúrò yìí, ẹ mo ti sọ ọ̀rọ̀ bọ́n ṣe fẹ́ sunlé.
Bẹ́ẹ̀ ni sà.
So Haji Sadu Bangbola, ìmáàmù Ẹ̀gbá, àwọn ni wọ́n ń wa bàbá.
Adamallahu hayata. Akramakumullah.
Vauxhall white báyìí, ó fẹ́ dàbí kọ́lọ̀ eléru, òun ni bàbá ń lò, là ń lò ń gbà náà.
Allahu akbar. Foxon.
Vauxhall.
Akramakumullah.
So wọ́n kó ẹrù díẹ̀ tẹ́rù tí mọ́tò lè gbà. Bàbá, ìyá Fàlí tó jẹ́ ìyàwó fún mọ́dà mi, mọ́dà mi ń jẹ́ ìyálé, ìyá Fàlí ń jẹ́ ìyàwó.
Akramakumullah sir. Anakumullah.
Ni wọ́n fi wà nù la fi wọnú mọ́tò yẹn. But mọ́dà mi gẹ́gẹ́ bí ẹ̀yìn Agége ni wọ́n dàgbà sí. Agége tán dàgbà sí yẹn, wọ́n mọ̀ wọ́n dáadáa. Gbogbo ara Agége tí wọ́n ń ṣe kíní, wọ́n mọ̀ wọ́n. Oyún Rámọ́tà Gànmọ́wí ló wà nù wọn nígbà náà tá a fi fẹ́ kó kúrò ní Agége ń bì.
Akramakumullah sir. Anakumullah sir.
Àwọn ìyá Fàlí jókòó, bàbá jókòó lẹ́yìn. Àárín méjì tí wájú báyìí, lẹ́yìn báyìí síwájú.
Níbi tí wọ́n máa ń kásẹ̀ lé.
Tó máa ń kásẹ̀ lé. Ibẹ̀ ni mọ́dà mi lie down sí.
La ilaha illallah.
Tí bàbá ń sọ fún wọn pé tó bá yọrí sókè, ṣo mọ̀ pé wọ́n ni wọ́n ń wá.
La hawla wala quwwata illa billah.
Tó bá yọrí sókè, ìwọ ni wọ́n ń wá. So wọ́n wà bẹ́ẹ̀. Ìyá Fàlẹ́ àti bàbá àti wọ́n kásẹ̀ lé wọn lórí báyìí ni. O pẹ̀lú oyún nù.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Tẹ́tẹ́yà ni.
Allah.
So wọ́n fi kúrò. A kúrò rúrú ẹ̀yìn mi mọ̀ bí àwọn Alájì Fàsásí ṣe kúrò. Àmọ́ àwọn náà kúrò. But wọ́n sínú mọ́tò wa yẹn.
Akramakumullah sir.
Àwọn Ájì Ṣáò náà kúrò. Àwọn náà sínú mọ́tò wa yẹn. So àwa fi lọ. Rúrú Yaba la kọ́kọ́ dé sí ní Maye Street ní Yaba. Ibẹ̀ la wà. Àwa ń bẹ́ ru ó ṣe ó ṣe ó ṣe kí àwọn Ájì Fàsásí, Akínhánmi làwọn kó lé náà kó sí. Akínhánmi yẹn, ibẹ̀ ni àwọn wà. Wọ́n ṣe máa ń pe àwọn ìyá wa, ìyá Láti ní ìyá Lákínhánmi. Àmàlà ni wọ́n ń tà ń bẹ̀. Àmàlà òun ni wọ́n ń tà ń bẹ̀. Àwọn náà wá rí ilé Lákínhánmi yẹn wípé nọ́mbà 3 àbí nọ́mbà 5 tí bàbá máa rent, flat ni. Flat yẹn là ń gbé, la kó lọ lẹ́yìn gbàtà kúrò Máyẹ̀. Àwa kó dé Máyẹ̀ yẹn àbí Akínhánmi yẹn.
Náà.
Ìkó kúrò ní Agége tán kó kúrò ilé kíw. Bàbá ṣe ní pé gbogbo ẹ̀yin ọmọ ilé kéwú, ẹ máa lọ, mo yọ̀ǹda yín. Tọ́lọ́run bá lá pàdé, á tún pàdé.
Allahu akbar.
Àmọ́ kí kálukú máa lọ náà.
Allahu akbar. Ní 1966.
Bẹ́ẹ̀, 1966. So àwa bẹ́ẹ̀ 66 yẹn, 67 Òun ni 66 yẹn, wẹ́ẹ̀tì yẹn lọ wúúú gbogbo ẹ̀, ó lọlẹ̀, ó padà lọlẹ̀ ìgbà tí àwọn sójà gbàjọba.
Akramakumullah.
Aguiyi-Ironsi ló gbàjọba ńjọ́ náà, torí òun ni kí lẹ́ ń pè wọ́n, òun head of state. So ó lọlẹ̀ sí, wàhálà yẹn dínkù, so kálukú padà lọ́mọ Markaz.
Akramakumullah.
Wọ́n padà jọmọ́ Haji Hassan Abdullah.
Akramakumullah.
Ààwẹ̀ tí missioner, ààwẹ̀ tí ó yẹ ká gbà, ìrun ìdì, bàbá kọ́ ló kí, òun ló kí.
Akramakumullah.
Haji Hassan.
Torí ẹjá mọ̀ pé inú àwẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà.
Inú àwẹ̀ ni. Inú àwẹ̀ ni.
Akramakumullah.
So bí gbogbo ẹ ṣe, bí yẹn ṣe lọ nìyẹn.
Akramakumullah.
Ìgbà tó di 67 yìí, 66 mọ́ 67 yẹn, láti kó dé Akínọ́mi tó ti lọ lẹ̀ sí díẹ̀, ìsìnáfù lè kéwú tó wá bẹ̀rẹ̀ náà kó tẹ̀ òjì lọ.
Akramakumullah.
Sísùn lérè.
Akramakumullah.
Torí àwọn ajíyò ṣáò, àwọn ń gbé Nathan Street. Nathan Street yẹn lẹ́gbẹ̀ẹ́ Aṣòróbí. Aṣòróbí wà ní Nathan náà ni Aṣòróbí wà, ilé Dòsùnmú ní Nathan yẹn tó ń dẹ́jọ́ rẹ̀ Aṣòróbí, ibẹ̀ ni àwọn ajíyò ṣáò wà. Ló fi di pé wọ́n bẹ̀rẹ̀ nínú mọ́ṣáláṣí Aṣòróbí yẹn náà wá kó tẹ̀ òjì lọ.
Akramakumullah.
Ibẹ̀ náà kó tẹ̀ òjì lọ.
Àwọn kíláàsì mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Kò tí di kíláàsì mẹ́ta tán.
Ok sir.
Awal sana tòjí.
Tàwùjí.
Tania.
Akramakumullah.
Wọn àti ṣe tálítà.
Akramakumullah.
So ó wá di pé wọ́n á bẹ̀rẹ̀ láti Akínọ́mi yẹn náà ti ń lọ kọ́ wọn ní Aṣòróbí.
Akramakumullah.
Àwọn àfá tó kù, àwọn àfá kọ̀ọ̀kan láwọn tó kù, wọ́n ti, àwọn náà ti ọ̀pọ̀lọpọ̀ bá politics yìí lọ, pé Awólọ́wọ̀ làwọn ó tẹ̀lé, làwọn ó tẹ̀lé nínú àwọn àfá Markaz. Ọ̀pọ̀ kà sí pé Ìlọrin ni ó máa wá,
Ẹ̀wẹ́ sà.
òun lá máa kéwú, lá máa gba kíní lọ́dọ̀ ẹ̀. So inú wọn àwọn tó ń tíìchì wà ń bẹ̀, inú wọn àwọn tó ń kọ nǹkan wọn wà ń bẹ̀, kọ́ ló ń foríjì wọn.
Àmín.
Torí Haji Murtada Rọ́ọ̀jì ó wà ń bẹ̀, òun ni bàbá fi sí Aṣòróbí yẹn kó máa jẹ́ ìmáàmù fún wọn. Ẹ̀yìn Alhaji Moshood Aṣòróbí ó tọrọ lọ́dọ̀ bàbá ni o, wọ́n fáwọn láàfà ni wọ́n wá fún ní Murtada Rọ́ọ̀jì. Ó wá wà ń bẹ́, ó sì ní kátù bàjẹ́. Ó ní kátù gan.
Allahu Akbar.
Kódà òun mo kọ́kọ́ kọ́ kátù ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Allahu Akbar.
Òun ni. So Haji Murtada Raji ó máa wá ń ṣe ilé kíw nínú mọ́ṣáláṣí Aṣòróbí yẹn fún gbogbo ọmọ skul.
Naam. Okay.
Ilé kéwú
Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Anakumullah.
Ìjọ tí ẹ bá nílé kéwú àtẹ́ bá ní skul, Saturday, Sunday yóò ṣe láàárọ̀.
Naam. Akramakumullah.
Ibẹ̀ la máa ń lọ. Ìpé yẹn ó kọ́kọ́ kọ́ mi ní Kùránì ọ̀dọ̀ Hájìrájì ni.
Allahu Akbar.
Murtada Raji.
Rahimahullah.
So Ẹdẹ. So ní gbogbo ìgbà yẹn, à ń lọ skúl, à ń kéwú,
La ilaha.
À ń ṣe entertainment pàápàá, torí gbogbo entertainment tí Markaz ń ṣe nígbà yẹn, gbogbo àwọn tá à ń wí wọn, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. So tán bá ti wá ṣe, àwọn náà kọ́ àwa náà.
Allahu akbar. Akramakumullah.
Ẹ̀yìn ájì láti èyí tí mo wí ó mọ̀. Ẹ̀yìn ẹni tó tún mọ̀, tó tún tóun náà tún máa ń wá, òun lájì Tóyìn, ẹ̀yìn Hamid. Bẹ́ẹ̀ ni, orí ájì Hamid yẹn, òun ni treasurer Markaz, jọmọ́ Markaz. Ilé ẹ̀ làwọn kan gbénú àwọn tí wọ́n wà ní Tòjí tí wọ́n ń kéwú láṣòròbì. Nínú àwọn tó gbélé wọn, Lájì Mọ̀ṣúdì Kẹtẹwí. Ilé wọn ló ń gbé nígbà náà.
Gẹ́gẹ́ bí ọmọ kéwú.
Gẹ́gẹ́ bí ọmọ kéwú. Inú àwọn tó tún gbélé wọn ni Hájì Kabiru Sayuti.
Ambassador. Akramakumullah.
So ilé yẹn ò jìnnà sákíánmi tá à ń gbé, tó tí wọ́n bá máa fi rin Akínọ́mi délẹ̀ báyìí, Fáṣọ̀rọ̀ ni ó kàn. Fáṣọ̀rọ̀ yẹn nílé Hájì Abdulhamid Bidimasi. So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Kí tún ni?
Kí Ọlọ́run kó jẹ́ àríyìn pẹ́.
Náà.
Eléyìí gan ó ti kọ́kọ́ kún wa nínú dáadáa, àmọ́ láwọn lábẹ́ àwọn àlàyé tẹ́ ṣe sà, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀ ń jẹ́ ká mọ̀ yìí pé ìdádí wà lágége ń bí, Tàòjí wà ní aṣọ.
Wọ́n resume kí ní ilé kéwú padà.
Ó bẹ́ẹ̀ ni sà.
Gbà tí ilé kéwú padà,
Naam.
ìdádí yẹn wà lágége ń bí.
Akramakumullah. Ibẹ̀ náà ni gẹ́gẹ́ bí olùkọ́ àti abiyamọ tí Mọ̀lánà Sheikh Adamu jẹ́, nígbà tó jẹ́ pé ojú kan lẹ̀mí wọ́n wà tẹ́lẹ̀, mímá wá wá bí tún padà sí ọ̀dọ̀ àwọn Tàòjí, ǹjẹ́ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, orípa wo àbí effect wo ló ní nínú ìṣẹ̀mí wọn gẹ́gẹ́ bí olùkọ́, gẹ́gẹ́ bí àfa, gẹ́gẹ́ bí baálé ilé tóun náà lọ́mọ tó níyàwó, tọkàn ò papọ̀ sójú kan?
Kò ní lápá kan lára bàbá.
Allahu Akbar. Ẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ, kò ní lápá kankan.
Allahu Akbar.
Ẹni tó yà ní tí ó ní ni lílọ wàhálà wọn, kí nǹkan kan má ṣe àwọn ọmọ tó wà lọ́dọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Bismillahi kul huwa Allahu ahad.
Bismillahir Rahmanir Rahim. Huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Kò ní lápá kankan.
Kò ní lápá.
Allahu Akbar.
Tẹ́yìn wà sọ pé àwọn kó súsú kan, bóyá ara wọn ṣe bákan rárá rárá.
Náà sọ pé ah, mi ò tiẹ̀ ṣe mọ́, ṣe báwọn ọmọ ọlọ́mọ mo fẹ́ tún rí wọn ṣe, mo dáwọ́ dúró.
Rárá rárá, ẹni ẹ máa ká lọ ni.
Allahu Akbar. Allahu Akbar.
So
Odindi ni yẹn náà sà.
Naam.
Ǹjẹ́ láàárín gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n fẹ́ sunlé, wọ́n fẹ́ ṣe oníranran nǹkan, wọ́n fẹ́ sun mẹ́ríkàsì, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, àwọn tí wọ́n ṣerú ìgbésẹ̀ tó tó bẹ̀ yẹn, tí àti ríjọ́ kan rí bóyá tíṣẹ̀lẹ̀ náà bá wà, bóyá kàn fi nǹkan ránṣẹ́ sí bàbá, bóyá ẹni tá a fẹ́ yìnbọn pa tí ò pa, tá a fẹ́ fàdá, bóyá oúnjẹ, bóyá omi, bóyá nǹkan kan?
Kò sí níbi ìyẹn.
Allah. Akramakumullah.
Torí pé àwọn tí wọ́n ń ṣe kinní yìí, ilẹ̀ ti padà fún mọ́ wọn.
Allahu akbar. Daqat alayhimul ardu bima rahubat.
Bima
Allahu akbar.
So ọ̀rọ̀ pé wọ́n ò fi nǹkan kan ránṣẹ́ sí wọn, ẹgbẹ́ léyìí, ẹ ṣe kinní báyìí, kò sí. Yàtọ̀ sí nǹkan tí wọ́n fi ṣe súra, wọn sì gbá káàkiri ìlú ìyá wọn ló fi ránṣẹ́ sí wọn.
Allahu akbar.
Ìyá wọn ò sì gbé Agége ní gbogbo ìgbà táwọn yìí.
Gbogbo àwọn fatara 1966 yìí.
Ìyá wọn ń gbá Agége.
Akramakumullah.
Ní kíní Ògidì ni wọ́n ń gbé. Toró gidi yẹn nílọrin, oko wa ni.
Allahu Akbar.
Oko wa ni. Ẹni bá mọ̀ kó tún béèrè.
Ògidì.
Bẹ́ẹ̀ ni, àìgbélé àti àìka kíní sí nǹkan tí bàbá ń rán, ó ti tó.
Allahu Akbar.
Àrùn ló fi di wípé wọ́n gbà á làwọn kan ń tà. Ó dẹ̀ ẹni tó ń tà inú ọmọ ọmọ ni, ọmọ ọmọ lé ọmọ ọmọ obìnrin tiwa, ìyá wa Nẹ̀físà, ọmọ ẹ̀ nílé olódò, òun ló ta gbogbo àwọn nǹkan táwọn yìí.
Allahu Akbar. Gbogbo àwọn nǹkan yìí ó ń clear lẹ́ẹ̀kan náà ni pé bàbá ò kó súsú.
Rárá.
Ǹjẹ́ nígbà tí Mọ̀lánà Sheikh Adam wà láti ilẹ̀ yìí àbí látòkèrè, ǹjẹ́ wọ́n ti gba lẹ́tà kan àbọ́n rí oníránṣẹ́ kan pé tọ̀, a rí kádàrá rẹ̀ pé yóò ga, wá jẹ́ ká bẹ́ẹ̀ gbọ́nwọ́ sí?
Ó wà, ó ṣẹlẹ̀, but ìgbà tí mo ló ṣẹlẹ̀ yìí, 50 ní 50 lẹ́yìn ìgbà tí wọ́n dá Ayége, 55 ni wọ́n dá Ayége yìí.
Akramakumullah.
55, 56 lọ̀rọ̀ yìí, wọ́n sì ń gbé Gbógun Lérí. Ilé Gbógun Lérí yẹn, ilé oníbejì báyìí ni. Ibẹ̀ náà bí mi sí.
Allahu Akbar.
Ibẹ̀ náà bí mi sí.
Akramakumullah. Gbógun Lérí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Gbógun Lérí.
Wọ́n mọ́ battalion.
Wọ́n mọ́ battalion.
So Gbógun Lérí yìí náà bí mi sí. Ilé yẹn, ilé oníbejì báyìí ni. Ájì Rahman Sàró, Ọlọ́run kó fọ̀rùn kẹwọn, àwọn náà wà lọ́dọ̀ bàbá ńgbà tí mo wí.
Radiyallahu ta'ala.
58 ni wọ́n wọ Markaz.
Akramakumullah.
58 yẹn, àwọn tó ń jìjọ jẹ́ mate ní Sheikh Isa Salahuddin àti Dr. YK Juma Ilala, classmate ni wọ́n, but ọ̀dọ̀ bàbá Alhaji Rahman Sàró ń gbé. Òun ní máa gbé mi ń kọ́ńkọ́ lọ́rùn tẹ̀lé bàbá wá sí Markaz.
Allahu Akbar.
Nígbà náà, bẹ́ẹ̀ ni.
Rahimahullah.
Sọ̀rọ̀ àwa rí ìràwọ̀ rẹ̀ aríkíní ìgbà yẹn, nínú ilé yẹn ni wọ́n wà. Táwọn India kan, àwọn rí kí wọ́n kọ lẹ́tà sí wọn wípé kí bàbá jọyìn, nǹkan wo ni bàbá fẹ́ káwọn ṣe fún wọn, táwọn tí bàbá lérò pé àwọn lè ṣe fún wọn. Bàbá ní à ṣe Ọlọ́run tó fi ràwọ̀ mi hàn tẹ́ fi rí, òun ni ó dáàbò bò mí ní oṣù ẹ lè kó ọ̀rọ̀ pé kí àwọn ò wá.
Allahu Akbar.
Bàbá ò gbàgbára.
Rárá, bàbá ò gbàgbára kankan. Kò sí ṣe pé agbára tí a fẹ́ fún ẹ yìí àbí lẹ́tà tá a kọ yìí, nǹkan tó bá fẹ́ fi sábẹ́ pílò, tó bá fi sábẹ́ pílò, tó bá ti wá jí nǹkan yẹn ni ó wà abẹ́ pílò yẹn nìkan yóò ti ló ti dọ́dọ̀ àwọn táwọn bá fẹ́ fi ránṣẹ́ sí ẹ, abẹ́ pílò nìwọ náà ó ti rí, kò sí tó jọ.
Allahu Akbar. Kò sí ohun tó jọ rárá.
Kò sí tó jọ. Téèyàn bá sọ yẹn, irọ́ ló ń pa. Ẹ kọ̀nfàmù ẹ fún yín pé mo ní irọ́ ni.
Irú ọ̀ràn èèyàn tó bù ń kó wí.
Gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ ìwáyà là ń sọ yìí, kò ní í ṣe pẹ̀lú bí èèyàn ti tó. Ọ̀rọ̀ ìwáyà ni. So àṣìṣe látò sàbíyà ni àwọn ní sọ́ní àhàdìsíyà máa ń pẹ̀lú ìwáyà bàbá. Nígbà tí àwọn àlùfáà ń sọ wípé ṣé a lè pe ìwáyà àdìsí kan ní asọ́fù asanid, àwọn aṣe wàhálà lérí àwọn kan ní ẹ lè sọ bẹ́ẹ̀, ẹnu padà kò pé ẹ kọ̀ yádà rẹ̀, ìmọ̀kẹ́ kọ̀ yádà rẹ̀ pẹ̀lú ìlú. Tá a bá sọ̀rọ̀ ìwáyà lọ́dọ̀ ànábì, ẹ sọ pé ní Masad tí lágbájá ló dáa jù, ní Saudi tí lágbájá ló dáa jù, àbí kẹ́ kọ̀ yádà rẹ̀ pẹ̀lú ashkhas, pé tá a bá sọ̀rọ̀ ìwáyà lọ́dọ̀ ànábì o, tó bá ti jẹ́ tàwọn èèyàn báyìí lọ́dọ̀ ẹni báyìí lọ́dọ̀ ẹni báyìí tí lágbájá ló dáa jù. So èyí gbogbo tí wọ́n ní káṣọ́mẹ̀ ara ọba mùdíwù láti rí.
Ìwáyà lè kéwú tọmọ kéwú kò sọ pé sojú òun, ọmọ kéwú làwọn náà lábẹ́ bàbá wọn jọ náà, ẹjọ́ ké nílé kéwú ni. Ó wá kú ìwáyà tilé tí ọmọ lè rí lọ́dọ̀ bàbá rẹ̀ tọmọ kéwú ní síbẹ̀ tó lóun ti close, ó ti wá rí wájà kó ti lọlé. So tábà ti sọ̀rọ̀ Sheikh Adam, as-silsila az-zahabiyya ni ó mọ̀ jẹ́ ìwáyà bàbá Mudirul Markaz.
Ní sùúrù sórí lábẹ́ yẹn, rìwáyà mi wà tẹ́ni tó gbà wá tó jọ ọmọ kékeré. Ọmọ kékeré yẹn wọ́n lè gba àdísì ẹ̀ tán bá wòó pé ó ní Dọ́pútù.
dọ́btù. Akramakumullah.
Kìí sì gbàgbé nǹkan. Àmì tí ò ní bára wọn tí wọ́n lè gbà lọ́dọ̀ ẹ̀, òun lèyí tó bá já sí pé kò bá ìṣẹ̀lẹ̀ lọ. Ọ̀gbọ́ kò túmọ̀ Kùránì, kò jẹ́ mùjísà fánàbì. Lápèjúwe, Bẹ́ẹ̀ni, lápèjúwe Anas ọmọ Malik,
Ó tako bàbá díwù kánú.
Radiyallahu ta'ala.
ọmọ kékeré ló dọ́dọ̀ ànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ kékeré tó dẹ̀ dọ́dọ̀ ànẹ́bì, ó wá gba àdísì kan wá. Àdísì yẹn ó ní àdísì ìktarabati sàátù wanshaqqal qamar. Ẹ níjọ́ kan ní ànẹ́bì wá dúró báyìí, táwọn ìsà àwọn kèfèrí sọ pé ó yá múmú jísà wá, ló bá sọ pé òṣùpá bá là sí méjì, ìkan ní Jabal Abu Kubeisi, ìkan ní so àdísì yẹn dọ̀yífù yọ̀rọ̀ pátápátá gbáà ni.
Akramakumullah.
Báwo ni kọ́mọ̀rù ṣe lè ṣákọ̀?
Láago mélòó?
Láago mélòó? Lẹ́yìn ẹ ojú èèyàn mélòó lórí? Ìwọ nìkan náà tó jẹ́ sáábé yìí, ìwọ náà ló ń sọ ipò ẹ rí. Ọmọ kékeré tó ní ẹ́, in tí ó jẹ́ mùjíza ẹnìkan kọ́ ní ó rí, yóò tà wá tààrà lára wọn tí ó sọ pé àà Ó ṣojú ojú ta ló tún ṣe?
Ó ṣojú mi. Akramakumullah.
Ṣe èèyàn máa jẹ́ mùjíza ẹ̀yìn kò ní pọ̀, kò ní ṣojú ẹnìkankan, yóò ṣojú ìwọ tó jẹ́ ọmọ kékeré tó jẹ́ sáábé. So ibi yẹn kò ní lọ.
Akramakumullah.
Irú yẹn tánù ti wà nù àti kísbù. So bó ṣe rí nìyẹn.
Ìbéèrè mi níbẹ̀ yìí tí bàbá wí náà, bàbá náà ló tún fẹ́ pọ̀. Torí bàbá náà ló kọ́ wa pé rìwáyà àsọ́gẹ̀ sáwọn èké lè gba rìwáyà, wọ́n lè gbà á tí wọ́n ṣe tàhámùlù. Àmọ́ àdáwù rẹ̀ wọ́n gbọ́dọ̀ ti dàgbà kan tó máa ké fáyé. Gbogbo ọ̀rọ̀ yìí ti lójú bàbá níjọ́ tí bàbá ò tí ì tó báyìí. Wọ́n wá ń sọ fáyé nísìnyí nígbà tí wọ́n ti dàgbà. So rìwáyà tí wọ́n gbà níjọ́ tí bàbá ò tí ì dàgbà wọ́n ti sọ gbà tó dàgbà mọ́kúbúlù ní alàlè tìlá. Ìbéèrè mi ní agbọ́nrin wọn ni pé Ọlọ́run kò jẹ́ ká rí bàbá pé gbogbo ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Sheikh Adam yìí, ó ṣùrù mi ṣáàrù rẹ̀ ìdákanú ìdámẹ́wàá rẹ̀ ní wọ́n sàfà lẹ́lẹ́bọ̀ nísìn tí ó sọ wọ́n dẹni tó ṣíléyà. Báwo ni síkọ̀ Sheikh Adam sọ́lọ́ ń ṣe rí jọ?
Gbọ̀ngbọ̀n ni tí wọ́n fi kú sípò àwọn dúró bẹ́ẹ̀ ni.
Allahu akbar. Gbọ̀ngbọ̀n.
Gbọ̀ngbọ̀n.
Òkè
gbọ̀ngbọ̀n. Ọlọ́run bí ìgbà tó dún wájú wọn báyìí pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ yìí kò
Wá gbọ́, ẹnìkan fi orin jẹ́rìí. Orin yẹn mùnàjátù bàbá ni.
Akramakumullah.
Nàsímù Sọ̀bádà sẹ́ni kọ́mú Nàsímù Sọ̀bá, orin yẹn bàbá kọ́ ló fi sínú Nàsímù Sọ̀bá. Orin yẹn bá wà nù Nàsímù Sọ̀bá, èmi ni mo fi síbẹ̀. Orin yẹn bàbá ò wá kọ́ nígbà wípé bóyá wẹ̀tí ẹ̀ àbí kíní ni, rárá.
Kò ń ṣe haditha yẹn.
Rárá rárá. Tí bàbá bá kọ, tán bá ní mùnájà kan gbà yẹn, lọ́dọ̀ ara wọn ni wọ́n ń lò ó, wọ́n gbé síta. Mùnájà yìí tó wà nù Nàsímù Sọ̀bá ta wí, tẹ́nìkan bá mú wá tó bá sọ pé nǹkan tí bàbá ka yọrọ ló pa. Orin yẹn lẹ́yìn lẹ́yìn ni bàbá kọ. Orin yẹn oríṣi méjì ni. Mùnájà wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, orin àwọn tí Tí wọ́n ń pera wọn ní àtàkùlù bí annaka sayyidi dawman.
Ahlan bikum.
Aha.
Akramakumullah.
Mọ̀nájá kọ́ yẹn, èsì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ló sì bí.
Akramakumullah.
Alladhina yuriduna an yuhmadu bima lam yaf'alu.
Náà.
Kò ń ṣe bí ìṣẹ̀lẹ̀ yẹn ní ìwò Naija yẹn.
Rárá. Rárá.
Torí ó ti ẹgbẹ́ pé hátà aláwọ̀tò sábà yín na amán.
Àà.
So
Ṣe rí pé alta alẹ́tù sábà yìí náà Wọ́n ti wọ 70 years of age.
Ina àmọ́. Bẹ́ẹ̀ ni sà. So 66 dẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
ọ̀rọ̀ yẹn
So ó ti mú wípé kò ń ṣàsìkò náà yẹn.
نقد الرواية، نقد الرواية مع دراسة الأسانيد.
Akramakumullah. Akramakumullah.
Náà.
Àti bẹ́ẹ̀.
Naam.
من يراني ولا أراه وهو يجيب المضطر. يا خالق الأرض والسماء، يا رازق الطير والجنين، يا واهب العمر بالحياة، يا قابض الروح بالمنون، يا خالقي يا رازقي اختارني في العالمين بأن أقوم بدينه من بين قوم منكرين، فبدأت أتعب في حياتي لأنني من عصامي.
Ìsọ́mì yìí náà yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
أكرمكم الله.
Ìsọ́mì yìí.
Akramakumullah.
Sheikh Adam wa mudirul markazi alamu.
Ẹ̀wà tí tó jẹ́ kí n mọ̀.
أكرمكم الله.
Tíra kan wà lọ́dọ̀ wọn, wọ́n yá mi tíra yẹn.
Akramakumullah sir.
Àlè ìsọ́mì yìí náà òrọ̀mà
Anakumullah.
lórúkọ tíra yẹn.
Al-Isamiyuna udama.
Lórúkọ tíra yẹn, àwọn náà yá mi, wọ́n sì padà béèrè nǹkan tíra mi dà, mo gbé fún wọn.
Wọ́n yá yín, wọ́n fún yín.
Wọ́n yá mi, wọ́n fún mi. Ìsọ́mì yìí náà.
Sọ́mi yìí náà ti wọnú.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Nkún dàní kìlá ń fa seha àwọn òdẹ ìyá ń fa dẹ̀lí má dé o. Bàbá ní ẹ̀sùn síwájú díẹ̀.
Ah, ìsọ́mì yìí náà yẹn látẹ̀rọ̀ fọ́ dìde.
Akramakumullah. Udama.
Ọ̀gọ̀mọ̀ àwọn ni wọ́n máa ń tóbi. Wọ́n máa ń jẹ́ èèyàn ńlá, wọ́n rí nǹkan dìmọ́ fi dìde.
Allahu akbar. Allahu akbar. Àtàpátá dìde.
Àtàpátá dìde, ó rí nǹkan dìmọ́, ẹ̀rọ fọ́ dìde yẹn yóò máa yọ Bẹ́ẹ̀ni.
Tó tún lè fà yẹn mọ́lẹ̀. Ìrà. Allahu akbar. Akramakumullah.
فبدأت أتعب في حياتي لأنني من عصامي حتى علوت 70.
Ṣe rí pé eléyìí ò ní ṣe 1966.
Kò ń ṣe kò ń ṣe òun, kò ń ṣe òun. Kò ń ṣe òun. Kò ń ṣe òun.
قضيت معظمها
Nǹkan tí wọ́n tán rí títí dìgbà yẹn, òun ni wọ́n fi ṣe Wọ́n fi ṣe kíní, so kò Kò jọmọ́.
Allahu akbar. Kò jọ mọ́.
Gbogbo mùlàbásátù wọn ló bí èyí.
Ló bí, yes.
Akramakumullah.
Naam.
منها انقضى 40 عاما.
Àjẹ́ ó tó. Àá, wà ló tó.
أكرمكم الله.
Àdàbò yìí lù ní.
Ẹ tún ẹ lọ kà á ní tẹ́ bá padà tó.
أكرمكم الله.
Naam.
Mustaqim.
قال الإمام ابن الجوزي رحمه الله.
Imam Jawzi sọ wípé Ọlọ́run bá kó bá wa kẹ́.
اعلم أن الزمان لا يثبت على حال.
Lọ́mọ wípé zamani tá ń lò, tó ń lò, tí kálukú ń lò yìí, kò dúró lórí ìṣesí kan.
فتارة فقر وتارة غنى.
Tó bá dásìkò kan, èyí ó tòṣì, kò ní ní lọ́wọ́. Tó bá dásìkò kan, wàá ní.
وتارة عز وتارة ذل.
Àsìkò kan wàá níyì, àsìkò kan wàá ní yẹpẹrẹ.
وتارة يفرح الموالي وتارة يشمت الأعادي.
Àsìkò kan. Àwọn tó súnmọ́ ẹ léèyàn, inú wọn máa dùn, àwọn ọ̀tá wọn máa rẹ́rìn. Àsìkò tó tíyẹn bá gbé wá, àwọn tó máa rẹ́rìn. Àsìkò tí àwọn tíyẹn bá gbé wá, àsìkò yẹn àwọn tó bá fẹ́ràn ẹ, wọ́n máa dunnú wípé ah, ó dáa.
فالسعيد من لازم أصلا واحدا.
Ẹni tó wá jó lórí ire ni ó dìrọ̀ mọ́ ṣe sí kan.
كل حال.
Ní gbogbo ìgbà.
وهو تقوى الله عز وجل.
Allahu Akbar.
Ìṣesí tí ó dìrọ̀ mọ́ ìbẹ̀rù Ọlọ́run ni.
فإنه إن استغنى زانته.
Tó bá rọrọ̀, yóò ṣe é lẹ́ṣọ̀ọ́.
وإن افتقر فتحت له أبواب الصبر.
Tó bá tòṣì, yóò ní àgbémọ́ra.
وإن
Ìyẹn ìbẹ̀rù Ọlọ́run tó rí nìyẹn, òun ni ó ṣílẹ̀kùn kó ní àgbémọ́ra.
وإن عوفي تمت النعمة عليه.
Tó bá lálàáfíà, ìdẹ̀ra parí lé lórí.
وإن ابتلي حملته.
Àmọ́ tó bá já sí pé àdánwò dé,
أو جملته.
àbí ó kìíní yẹn dì,
وإن ابتلي جملته.
tó bá fi, I mean, tó bá dánwò, yóò ṣe lẹ́ṣọ̀ọ́ ni.
ولا يضره
Tó bá kọjá lórí àdánwò.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
ولا يضره.
Torí àdísì pé khazainul minani qanatiril mihan.
Khaza'inu ala qanatiril mihan.
So ìyẹn ni ẹ.
ولا يضره إن نزل به الزمان أو صعد.
Bí ìgbà bá sọ̀kalẹ̀ sí lórí àbí ìgbà gbéga, kò ní ní lára.
لا يضره. أو أعراه.
Àbí kó sọ dé arìn òwò.
أو أشبعه.
Àbí ó sọ dẹni tó yó.
أو أجاعه.
Àbó sọ dẹni tébi ń pa.
لأن جميع تلك الأشياء تزول وتتغير.
Torí gbogbo nǹkan tá à ń wí yìí, ìmá yẹ̀, ìmá yí padà.
والتقوى أصل السلامة.
Kéèyàn níbẹ̀rù Ọlọ́run yẹn, òun ni ó fi lálàáfíà.
Allahu Akbar.
حارس لا ينام.
Òun ló máa ń ṣọ́yàn, kì í sùn.
Allahu Akbar.
إياك أن تظن أن الزمان يغير بمعادن الناس.
Bá ń tún ka.
إياك أن تظن أن الزمان يغير بمعادن الناس.
Ó dọwọ́ ẹ. Ó máa lérò wípé wípé ìgbà ìmá yí padà bí àwọn èèyàn ṣe ń yí padà.
قد يغير الزمان سلوك البعض.
O lè máa rò wípé báwọn èèyàn ṣe rí, ìgbà ó yí wọn padà.
ولكنه لا يغير من معادنهم.
Àmọ́ ìgbà ò ní yí wọn padà bọ́n bá ṣe rí nípìlẹ̀.
فالأصيل يبقى أصيلا.
Ẹni tó bá jẹ́ ìpìlẹ̀, tó bá jẹ́ ìpìlẹ̀ ni,
يبقى أصيلا.
yóò máa bẹ nípìlẹ̀.
ولو نام على الحصير.
Kódà kó sùn lórí ẹní, ọmọ ìpìlẹ̀ ni ó máa jẹ́.
Allahu Akbar.
والسيء يبقى سيئا.
Ẹni tí ò da, ìgbà kan ò ní yí padà. Kò da, kò da náà ni.
ولو التحف بالجواهر والحرير.
Kódà kó da aṣọ àríìrí ìbora, ọmọ lẹ́lẹ̀ ni.
Akramakumullah. Ìdàlá máa gbà, èyí gba ẹ̀dá.
Rárá.
يقول ابن القيم رحمه الله:
Ibn al-Qayyim sọ wípé
لا تحمل هم الدنيا.
má kó àkọlé kan pé báwo ni gbogbo ayé ṣe wá rí yìí.
فإنها لله.
Ọ̀tọ̀rọ̀ Ọlọ́run ni.
ولا تحمل هم الرزق.
Má kó léyà pé ah, báwo ní í ṣe lówó.
فإنه من الله.
Torí pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá.
ولا تحمل هم المستقبل.
Má kó àkọlé yá bọ́lá ó ti rí.
فإنه بيد الله.
Rọ́wọ́ Ọlọ́run ló wà.
فقط احمل هما واحدا.
Dìmú àkọlé kankan.
كيف ترضي الله؟
Báwo ló ṣe fẹ́ yọ Ọlọ́run nú?
لأنك لو أرضيت الله رضي عنك.
Torí tó bá yọ Ọlọ́run nú yẹn, Ọlọ́run náà yọ́nú sí ẹ.
وأرضاك.
Yóò jẹ́ káwọn èèyàn yọ́nú sí ẹ.
وكفاك.
Ìyẹn tó ẹ.
وأغناك.
Ìyẹn rọ̀ ẹ́ lọ́rọ̀.
رأيت العين تبكي فسألتها.
Mo rójú tó ń sunkún, tó ń damijé.
فسألتها.
Bá bí pé ìwọ ojú, kí ló mú ẹ sunkún?
يا عين لما البكاء؟
Ìwọ ojú, kí ló fa ẹkún?
على صديق؟
Ṣé ọ̀rẹ́ kan ló kú ni?
فقالت لا.
Ó ní rárá o.
وقلت على حبيب؟
Ṣé olùfẹ́ kan ló kú?
فقالت لا.
Ó ní rárá.
وقلت يا عين أجيبيني.
Mo ní ìwọ ojú tó ń sunkún, dá mi lóhùn.
فالدمع أوشك على الانتهاء.
Torí omijé ojú tó ń dà yẹn ó fẹ́ tán.
فقالت أبكي على زمان.
Wọ́n wá ń sọ pé àà, mò ń sunkún lórí ìgbà kan ni.
قل فيه الأوفياء.
Àwọn tó ń jẹ́ olùfẹ́, olùpé àdéhùn wọ́n kéré.
والأصدقاء.
Àwọn ọ̀rẹ́
Oúnjẹ tímọ́tímọ́.
tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn ò sí.
وحتى الأحباء.
Kódà tó fi mọ́ ẹni tó olólùfẹ́ kò sí.
وأصبح الكذب والغدر أساسا للبقاء.
Ká wá máa parọ́, ká máa ṣe jàmbá, ká máa dalẹ̀,
أصبح أساسا للبقاء.
Òun ló di Foundation tí wọ́n fi ń mọlé ṣíṣẹ́kù.
Foundation tó fi mọ́lé.
لا تتعب نفسك مع أناس اختاروا أن يفهموك خطأ.
Má dààmú lórí àwọn èèyàn kan tí wọ́n fẹ́ ṣì ẹ́ gbọ́.
فقط ارحل بصمت.
Ṣàrọ̀ra kúrò, kó rọra máa lọ kúrò lára wọn.
فالأيام كافية لتريهم من أنت.
Allah.
Ìgbà tí tó kó fi ẹ́ hàn bó ṣe rí.
ومن تكون.
Ta ló jẹ́.
العلاقات ليست بالمدة إنما بالمودة.
Bá ń tún kà.
العلاقات ليست بالمدة.
Ó rí Relationship kì í ṣe iye ìgbà tẹ́ fi ní relationship.
إنما بالمودة.
Ìfẹ́ lẹ́ fi ní relationship.
وصدق الود لا يعرف
Lágbájá mo ti mọ̀ ti pẹ́ lẹ́ fi ní relationship kò mí ni o.
إنما بالمودة.
Ìfẹ́ ni.
وصدق الود
Ká sòótọ́, ká nífẹ̀ẹ́, ká sì sòótọ́ yẹn.
لا يعرف إلا في الشدة.
A lè mẹ́ni tó nífẹ̀ẹ́ ni, a lè mọ ọ̀rẹ́ ẹni.
إلا في الشدة.
Àyàfi gbàtígbà bá le.
وكل ما هو صادق يستمر.
Kí gbogbo nǹkan tó jẹ́ òótọ́ yóò máa bẹ lọ gbére ni.
يستمر. وهناك فرق بين من يختارك من بين الجميع.
Ẹni tó ṣẹ̀ṣà ẹ láàrin gbogbo èèyàn, ìyàtọ̀ wà ń bẹ̀.
وبين من لم يجد غيرك في طريقه.
Àtẹni tó yá sí pé ó kàn wípé àmì ìrí èèyàn bá rìn.
Corruption ni.
Kò lọ́pṣọ̀n.
Corruption.
Ẹ jẹ́ máa bá rìn, ẹ jẹ́ máa manage ẹ̀.
ثلاثة ليس لها أمان.
Nǹkan mẹ́ta wà kò sí fọkànbalẹ̀ ń bẹ̀.
المال والسلطان والزمان.
Kéèyàn lówó kò sí fọkànbalẹ̀ pé bó ṣe níyẹn láàárọ̀ ó ní dalẹ̀.
والسلطان.
Mọ́ọ̀lù ni.
Mọ́lù ni ó ti máa ń là kúrò Ẹ̀hẹ́n.
Ó fẹ́ ó wá sọ́dọ̀ tiẹ̀ náà ni.
Wọ́n sultan ó láṣẹ ẹ́
والسلطان. والزمان.
Kígbà wá. Mẹ́tẹ̀ẹ̀ta kò sí fọkànbalẹ̀ ń bẹ̀.
ليس لها أمان. وثلاثة محبوبة في كل إنسان.
Nǹkan mẹ́ta rẹ̀ pé gbogbo èèyàn ni ó nífẹ̀ẹ́.
التقوى.
Ìbẹ̀rù Ọlọ́run.
والشجاعة.
Ìlákin.
والصراحة.
Ìsólá ọ̀rọ̀ mọ́lẹ̀gbàwò, gbogbo èèyàn ló fẹ́.
وثلاثة ترفع قدره وتشرفه.
Nǹkan mẹ́ta míì wà lára sí pé yóò gbé ẹ ga ni, yóò sì jẹ́ oníyì.
الأمانة.
Kó lámàánà pẹ̀lú nǹkan tó ń ṣe.
والصدق.
Kó lóòótọ́.
والاجتهاد.
Kó máa gbìyànjú.
فاحرص على نفسك في هذه الدنيا.
Ṣọ́ ìwọ ni kó ṣọ́ ara ẹ láyé tó wà.
فالصيت يفنى.
Torí kéèyàn lókìkí ó lè tán.
ولا يبقى إلا صالح الأعمال.
Kò sí nǹkan tí ó ṣẹ́kù, iṣẹ́ rere tó bá ṣe ní ó ṣẹ́kù. Olókìkí lẹ́ wọ́n kàn gbàgbé ẹ̀ lọ́la ni. Àmọ́ tó bá níṣẹ́ rere, òun ni ò ní jẹ́ kán gbàgbé ẹ̀.
Allahu Akbar.
تعرف المرأة عند فقر زوجها.
Tó bá fẹ́ mọ obìnrin, jẹ́ kọ́kọ́ ẹ má lówó.
Ó má rówó ọbẹ̀ fílẹ̀.
Kó má rówó ọbẹ̀ fílẹ̀, kó bí léèrè nǹkan kan, kó má rí fílẹ̀.
Ọmọ alágúnnú èsì ni.
Ìgbà yẹn obìnrin bẹ́ẹ̀, irú ìyàwó bẹ́ẹ̀ wàá dà mọ̀.
ويعرف الرجل عند مرض زوجته.
Bó ti mọ ọkùnrin náà, jẹ́ kí ìyàwó ẹ̀ kó rẹ̀ ìyàwó ẹ̀. Ìgbà yẹn ló dà mọ̀. Ìgbà yẹn ni ìyàwó náà ó mọ̀ pé ọkọ ni.
ويعرف الأخ عند الميراث.
Tó bá fẹ́ mọ ọmọ ìyá, àbúrò mi lágbájá, ẹ̀gbọ́n mi lágbájá, jẹ́ kógun ṣẹlẹ̀.
Ogun dà yín pọ̀.
Kógun dà yín pọ̀.
Tí ò bá ti dógún.
Tí ò bá ti dogun.
Ọmọ ìyá ni yóò tọ́.
Ọmọ ìyá ni.
ويعرف الصديق عند الابتلاء.
Ó máa dá ọ̀rẹ́ mọ̀. Ọ̀rẹ́ tó dá mọ̀ ẹ́, jẹ́ kádánwò kankan ẹ̀. Ìgbà yẹn ló dọ́rẹ̀ẹ́ mọ̀.
ويعرف الأبناء عند شيخوخة والديهم.
Ọmọ, ìgbà tí bàbá ẹ bá dàgbà, tí ó lè mú nǹkan kan mọ́, tí ó lè ṣe wàhálà mọ́, ìgbà yẹn ló mọ ọmọ yàtọ̀ pé á ọmọ lélẹ́yìí.
Yàtọ̀ sómò.
ويعرف الحب الحقيقي عند انتهاء المصلحة.
Bá ń tún kà.
ويعرف الحب الحقيقي
Bá fẹ́ mọ ìfẹ́ gidi
عند انتهاء المصلحة.
jẹ́ kí kó má sí nǹkan tó benefit látọ̀dọ̀ ẹ̀. Tó bá ń rí nǹkan jẹ́, yóò dákẹ́ ni, yóò mú mọ́ra. Jẹ́ kó má sí mọ́, ìgbà yẹn ló dà mọ̀ wípé kì í ṣọ̀rẹ́.
ويعرف الأقرباء عند الغربة.
Tó bá mọ family, jìnnà sí wọn díẹ̀. Ìgbà yẹn ló mọ ẹni tó já pé family ni tó sì ń bẹ̀. Ìgbà yẹn ló mọ̀.
من أتقن الصبر لن تكسره الحياة.
Man àtikọ́nà Asọ́bùrà, ẹni tó mọ àgbémọ́ra.
الصبر. لن تكسره الحياة.
Àgbémọ́ra tó mọ̀ yẹn, ayé ò lè Ayé ò lè dá sí méjì.
تكسره الحياة.
Ìyẹn ni pé wọn ò lè kan níyẹ̀.
أكرمكم الله.
Wọn ò lè kan ní gágá.
Ayé ò ní fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́.
Wọn ò ní fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́.
ومن عرف قيمة الحب هانت عليه التضحيات.
Ẹni tó bá mọ ìfẹ́, pàtàkì tó wà nínú ìfẹ́, ẹ́
هانت عليه التضحيات.
Yóò rọrùn fún láti sacrifice.
Láti ṣe sacrifice. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹni tí ò mọ iye ẹ̀, ẹ̀ pé ta ni, ah, rárá o.
Ẹni tí ó jo inú àpáta ni.
ومن تقاسم السعادة مع الآخرين.
Ẹni tó bá ń bá wọn pín success, tó bá ń bẹ́ lòmíì pín,
أحس بقيمة الإنسانية.
Ẹlòmíì tó bá pín yẹn, ibẹ̀ ni ó ti mọ kí mọ̀ wo ló wà lára èèyàn, ìjẹ́ èèyàn, kí mọ̀ wo ló wà lára ẹ̀.
وما يبقى في النهاية ليس ما نملكه.
Ma yabqa fi nihaya, in tí ó ṣẹ́kù nígbà tí gbẹ̀yìn bá dé,
ليس ما نملكه.
Kì í ṣe nǹkan tá a ní.
بل ما نزرعه من خير في نفوس الناس.
Allahu Akbar.
In tó gbìn ní dáadáa lóore sẹ́mi àwọn èèyàn, òun ló ṣe, òun ni ó ṣẹ́kù.
قال رجل لعلي رضي الله عنه.
Ẹnìkan sọ fún Sayyidina Ali.
صف لنا الدنيا يا أمير المؤمنين.
Tí ẹ ròyìn ilé ayé yìí fún wa.
فقال.
Wọ́n bá sọ pé,
ما أصف من دار أولها عناء.
Kí ni mo fẹ́ ròyìn pé nípa nǹkan tó yá sí pé ìbẹ̀rẹ̀ wàhálà ni.
وآخرها فناء.
Nígbẹ̀yìn ẹ̀, ìparẹ́ náà ni.
في حلالها حساب.
Tó bá ṣiṣẹ́, tó gbé, tó wá owó, tó wá nǹkan lọ́nà àláàlí, wàá ṣèṣirò ẹ̀.
وفي حرامها عقاب.
Àmọ́ wá wá tó lóríṣiríṣi, ó wá lọ́nà àrámù.
Fọrùn pàkọ́ bọ̀ pọ̀mọ́ tí tẹ̀yìn.
Tó so wájú papọ̀ mọ́ tẹ̀yìn.
عقاب.
Ìyà ni.
من استغنى فيها فتنة.
Ẹni tó bá rọrọ̀ láyé yìí, inú fìtínà ló wà.
ومن افتقر فيها حزنا.
Ẹni tí ò bá sì rí, ìbànújẹ́ ni.
Ìbànújẹ́ ojoojúmọ́.
أكرمكم الله.
Àwọn kan sọ pé wọ́n gbé wàrà wá fún bàbá. Wípé wọ́n gbé wàrà wá. Máa ní wàrà yìí lọ́dún tá à ń wí tí bàbá ń gbé gbógun lérí nílé oníbejì tá à ń wí, Dájìrà máa ń ṣàró tó ń gbọ́dọ̀ wọn lọ́rọ̀ tó ń jọmọ kéwú tó ń gbọ́dọ̀ wọn lọ́rọ̀ wàrà ṣẹlẹ̀.
Náà. Náà. Ibi ọmọ kéwú. Akramakumullah.
Ó ń lọ́rọ̀ wàrà ṣẹlẹ̀.
Anakumullah.
Wàrà tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, obìnrin tó ṣẹlẹ̀ sí, mi ò fẹ́ dárúkọ, ká fi ṣe sàrà. Ọmọ Ìlọrin náà ni. Òun ló gbé wàrà wá ọdún òun fẹ́ fẹ́ bàbá, ó fẹ́ fẹ́ wọn.
Akramakumullah.
Ó wá lọ ṣe àájò lọ́dọ̀ ẹnìkan ní àṣẹ ádámọ̀ ní ẹnìkan, ìyẹn wá gbé nǹkan mi fún.
Allahu akbar. Ájò fẹ́ ló bá lọ.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ìyẹn wá gbé, ó gbé nǹkan mi fún.
Anakumullah.
Nǹkan tán lè fi pa bàbá ni.
La ilaha illallah.
Ògùn fẹ́ lọ́wọ́ lọ, májèlé ni wọ́n gbélé lọ́wọ́.
Ogun fẹ́ májèmú náà gbélé lọ́wọ́. So ní tí wọ́n gbélé lọ́wọ́, bàbá dé, wọ́n sílé, wọ́n dé. Ájìrà mọ́ ń sàrò tí mò ń wí, àwọn rí wàrà làwọn bá ní, ah, làwọn bá fẹ́ mú un jẹ. Mọ́dà mi nìkan ṣó lẹ́sìn wà ń lé lọ́dọ̀ wọn gbà yẹn.
Allahu akbar.
Wọ́n sọ pé, ah, ẹ má jẹ wàrà, nǹkan tí wọ́n gbé wá fún, jẹ́ kán dé náà. So
La ilaha illallah. Jẹ́ ká dé náà.
Ìgbà tí bàbá dé,
La ilaha illallah.
wàrà yẹn tí ó ti ń yọ fòfò.
Ó ti ń yọ fòfò wàrà òjọ́. Bàbá wá pé, "Ah, wàrà mi ò jẹ́ wàrà." Mùsù kan wà lọ́dọ̀ wọn, ẹ jẹ́ Abu fún mùsù ìwò. Bàbá ń sin mùsù nígbà yẹn, wọ́n wá bu ológbò, wọ́n wá bu wàrà yẹn síwájú. Òun rí wàrà, ó bá bẹ́ mọ́, ó bá jẹ wàrà. Wàrà tó jẹ yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ ló bá ń gbó bí ajá.
Olóńgbò bẹ̀rẹ̀ sí gbó bí ajá.
Bẹ́ẹ̀ni, ó ti yọpin lójú.
Dáadáa.
Sórí nǹkan tó fẹ́ jẹ náà bá Náà bá palẹ̀ mọ́.
Wọ́n bá palẹ̀ mọ́.
Allahu akbar.
Wọ́n fi mùsù yẹn lẹ̀ tó ṣe wúwúwú tó mùsù yẹn padà kú. So ìyẹn nìyẹn.
Akramakumullah. Lẹ́ẹ̀kan sí, bisimilahi kúlú Allah fún bàbá Mọ̀lánà Sheikh Adam. Bisimilahi rahman rahim. Wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run ó túnbọ̀ bá wa ṣẹ́ bàbá Mọ̀lánà Mudirul Markazi kù. Bàbá wa àgbà kaṣọ lórí irọ́, Ọlọ́run má ti gbà yín lọ́wọ́ wa báyìí. Kọ́lọ́n jẹ́ ara nfààní ìjẹpẹ́. Laqad ja'akum li ilafi ma'wuzatan suratul Ikhlas. Ja'akum rasulun min anfusikum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب.